وترضى بها عنا يا رب العالمين.
ألا أيها الناس ليوم رحيله أراك عن الموت المفرق لاهيا.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun. Nígbà tí wọ́n ní wáàsí aago 2 ní kí n wá ṣe. Tí ò bá ti dìrọ̀lẹ́ ara ìbalẹ̀, àsìkò tẹ́bí ó mọ̀ pa ẹlòmíì.
ألا أيها الناس ليوم رحيله.
Àwọn míì retí kí n dé bí aago 3, á ti pín ọjọ́ ayé tán. Bá ti kó mi tún lọ wá sí mi nù kó tó kú wá sí alẹ́.
أراك عن الموت المفرق لاهيا.
Bẹ́ẹ̀ bá ń tọrọ kóhun ó dé èèyàn, kó tọrọ àlàáfíà tí ó fi lo ìjé èèyàn. Bẹ́ẹ̀yàn lówó bá ń lọ kàábà torí kẹ́ lè lówó, ẹ̀ tọrọ kọ́lọ̀ ń jẹ́ lè ná kẹ́ má bàa sórí ibú.
Allah.
Ọlọ́run jẹ́ ń lówó ọ̀tọ̀, Ọlọ́run jẹ́ ń lè ná ọ̀tọ̀. Gbogbo olówó kí ó ṣoríire. Bí ò bá ti lè ná fil jihati mahamudat. Ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ bá bẹ àwọn ìyá wa yẹn torí tọlọ́run, àfọlọ́ǹbẹ̀yìn ẹ̀ ní ṣòfò.
ألا تعتبر بالظاعنين إلى البلاد.
Ẹnjìnìá aládìẹ.
وتركهم دنيا جميعا كما هي.
Níbi kí n má ṣe àwọn èèyàn, Ọlọ́run jẹ́ n lè gbádùn ara mi ní báyìí.
ولم يخرجوا إلا بقطن وخرقة وما أمروا من منزل ولا خاليا.
Sẹ́sọ̀ pé Islam, àwọn scholars wọn, àwọn náà máa pa wọ́n torí kò sí tọ́jú. Gbogbo àwọn àfa àtẹ̀rí tí wọ́n kú kò tó nǹkan ló pa wọ́n. Kò sí tọ́jú ni. Bí Nàìjíríà ṣe tó yìí, kò wá sí àfa tó ní private jet. Christian míì ní márùn-ún, ojú ti olówó rẹ́gẹ́dẹ́. Mọ́tò ìmọ̀mù míì kó tó dé mọ́sálásí báyìí, ọ̀nà mẹ́ta ni ó ti dúró lọ́nà. Ẹ wá ló sí útúbà ké lẹ́yìn tó ti sí èrè kó tó dé mọ́sálásí.
وأنت غدا أو بعده في جوارهم.
Tẹ bá dé church, tẹ bá rí mọ́tò tí wọ́n dá dúró báyìí, tí wọ́n ta poli rẹ̀, tẹni tí ń kígbe lọ́wọ́ nù. Wọ́n ti tan AC kalẹ̀ kó tó wọnú mọ́tò báyìí. Yóò tutù wá ni, kò ní mọ̀ pé ó ń pa ewo mọ́. Tẹ bá ti rí ọ̀kadà tó dá dúró tí wọ́n fi ti àgànná, tààfà ti ń ké lọ́wọ́ nù, tí mísánná nù.
وحيدا.
Wọ́n ń dá wọn lóhùn ṣíṣe ha ha akẹ́kọ̀ọ́ bọ́lọ̀ wí.
وحيدا فريدا في المقابر ساويا.
Mo ti wà ní express bá. Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
ولم يخرجوا إلا بقطن وخرقة.
Ẹ jọ̀wọ́ kí n tó lè sọ̀rọ̀, ẹ̀yin tọ́lọ̀ ń dá láre sáà lè sọ̀rọ̀. Torí ẹ̀yin tẹ́ jòkó yìí, ẹ̀yin tọ́lọ̀ ń gbìjà yín lẹ jòkó tí kádàrá gbè yín. Àkọọ́lẹ̀ gbè yín bẹ́ẹ̀ ti jòkó yìí, ẹ lè mọ iye ayé ẹ lọ bí ẹ títí ẹ dàrú. Owó táyé fi ń fóònù lójúmọ́ ó la ẹlòmíì tẹ́ bá kó fún un. Pé máa sọ̀rọ̀ lọ ẹ̀ ló báǹkì lẹ́ ń lòdù owó yín sí. Ọ̀rọ̀ yín kọjá máa fi kánná họ, à ń fi kánná họ páálí kọ̀, òdìrẹ yín ti kọjá báwọn. Ọ̀rọ̀ yín kọjá nọ́mbà kan sọnù kólúwé máa sunkún tí ò rí.
وأنت غدا أو بعده في جوارهم.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
Fò.
وحيدا فريدا في المقابر ساويا.
Mo kẹ́yìn takọ̀ọ́lẹ̀ gbè. Ah. Ẹni tí ò bá ṣubú rí kì í mọ iye ní ó nàró.
ولم يخرجوا
Ẹkú kádàrá ẹ̀rí ọ̀fọ̀ǹdẹ̀fọ̀ǹdẹ̀.
إلا بقطن وخرقة.
Èyí tí ò sanra nù wọn, ó dàbí ká ń gílítà bí ká máa wúra wa lára ẹ̀ báyìí. Ẹkú kádàrá.
وما عمروا.
Àkàn ní ayé dùn gbé, mo ní tí ò bàjẹ́ ń bẹ ni ayé ò dùn gbé rárá o. Èyí tẹ́ lè páyé dùn gbé lẹ jòkó yìí, ayé ò dùn gbé rárá.
وما عمروا من منزل ظل خاليا.
Ẹni bá yóò máa níbi ọlọ́mọ tó para.
وما عمروا من منزل ظل خاليا.
Ẹ yọ̀wọ́ rẹ dáadáa. Yabuna dùnìyà.
يا ابن الدنيا مالا مالا.
Yabuna.
يا ابن الدنيا مالا مالا.
Yabuna dùnìyà.
يا ابن الدنيا مالا مالا.
Tani òwì?
يا ابن الدنيا مالا مالا. ثم يأتي وزنا وزنا، ثم يأتي وزنا وزنا. يا ابن الدنيا مالا مالا، تفنى الدنيا قرنا قرنا.
Yabuna dùnìyà.
الدنيا مالا مالا، زما ياتي وزنا وزنا.
Bí n ṣe ń kí n wá wú àwọn míì tí kádàrá takò, bí wọn bá jẹun alẹ́ tìpá tì kúùkù ni wọn tún tó kán ọmọ kírun, wọn tún wọná.
يا ابن الدنيا مالا مالا.
Nítorí kí á mọ̀ olùsí ó yarí níwájú Ọlọ́run, yóò lè bó olóòṣè kírun òun tó ń tòsí. Ọlọ́run ẹ̀ ń lọ mú ànábì Ìsá wá sọ tòsí tẹ́lẹ̀ yìí tó ń ti bẹ́ẹ̀ ó sìn mí ọ̀ láwùjáre máa lọ́nù náà.
يا ابن الدنيا مالا مالا.
Ọlọ́run tí ò ní kọ̀ǹsídá òsì kó tó dájọ́ pé èmi mo ṣe lólòsì kò kan Ọlọ́run, òsì òní ọmọ kírun. Àwọn olówó náà tún yarí mọ́ Ọlọ́run lọ́wọ́, owó ló pọ̀ ká tó sọ̀rọ̀ lé epo 50 kákàntì ó tó dàrú ni òjá kírun. Ọlọ́run ẹ̀ mú ànábì Sùlẹ́mánà wá. Yabuna dùnìyà.
يا ابن الدنيا مالا مالا، زما ياتي وزنا وزنا.
Bàbá wa Mọ́gàjí ń dánù, ẹ má jẹ́ ọdún létí ọ̀nà wọn máa rí wọn fi wọn máa kọlù wọn.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹni bá jòkó létí ọ̀nà wọn máa gún gúngún ni.
زما ياتي
Àti pé irú àga wo lẹ gbé ẹ wá gbé tèmi fún wa.
وزنا وزنا.
Rárá rárá.
زما ياتي وزنا وزنا.
Bí n bá gbé tèmi fún wa, bọ́ọ̀sì ní gbé tiẹ̀ fún mi, á máa wò.
يا ابن الدنيا مالا مالا.
So wá tán ní ìsìn.
تفنى الدنيا قرنا قرنا.
Àti ẹ̀yìn ọmọ ànábì ò tí ì dé. Bí a bá yàn owó rẹ kò sí wà sínú.
يا ابن الدنيا
يا ابن الدنيا.
مالا تفنى الدنيا قرنا قرنا.
Olóníwò olówó tó ní owó ní ọjọ́ rí mi sì Sùlẹ́mọ́nà jáde sí i. Sọ lówó tẹ́lẹ̀ yìí. Tí bá ń lọ lórí atẹ́gùn tásìkò òrùn bá tó yóò bọ́lẹ̀ ni. Sọ lówó tó máa lọ́nu náà jèrè.
Mo tún fún ọ lówó ọtún ní ìṣeun. Sówó ni òjò rí mi sì mo jẹ̀bi kọ́ ọ̀hún. Òsì ń bọ̀ níran rẹ̀. Ẹ fi jọra wọn wò ó òsì àtowó. Adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ṣíṣe. Àwọn tó dúpẹ́ fọlọ́run tí ì débì.
Alhamdulillah.
Bàbá wa Sheikh Ibrahim.
Naam.
Fọlọ́run sọ́kàwé àgàkà dáwùdù àgàkà. Bàbá wa dan iya àkọ́kọ́ fún gbogbo ilẹ̀ lọ́wọ́ Emirate yẹn.
Allah.
Bó lọ wí.
Ya ibna dunya mala mala.
Adúgbò fọlọ́run bó ti sọ̀rọ̀ wọn. Ẹni kí ni ìdí ọpẹ́? Kéèyàn wúwo kò ní kó bí n tó wúwo.
Allah.
Ẹlòmíì tóbi kò wá ní bí n tó tóbi láyé. Ẹ̀yin ọmọ wọn, ẹ wà very fortunate. Bàbá yín tóbi, ẹ̀yin náà tóbi. Bó o lò kú òsè ní tóbi. Ìyẹn wá ń wọ́nyùn. Ta ni ó lọ bí òkú olòṣì? Ẹlòmíì ti jẹun ẹ̀mẹ́ta ń bì lónìí, yóò tún ránṣẹ́ sọmọ rẹ. Wá òkú tó dalẹ̀, wọ́n tún ti da ráìsì lé náà. Ẹ kú bọ́lọ̀ ti dá yín.
Ya ibna dunya mala mala tafna dunya qarna qarna.
Ọgọ́ ọlọ́pàá wa lẹ́ẹ̀dẹ́kọ́ yìí ni. Ọ̀rẹ́ mi púpọ̀ nìyẹn.
Ya ibna dunya mala mala
Bí a ṣe tó wájú kan.
Tafna dunya qarna qarna.
Bí ìbá ṣe ń tó tóbi tó lè wọ́ mi jáde, mo ẹ̀sẹ̀ travel dé ní ara mi ò tiẹ̀ tí ì sinmi rárá. Ṣé ẹ sì mọ̀ pé àfi ká máa dọ́gbọ́n sinmi tí lóòdù bá pọ̀ lórí transformer kó mọ̀ sáná.
Tafna dunya.
Tí ẹ lòmídé lẹ rí mọ́tò mẹ́fà báyìí, ọ̀rọ̀ ló gbẹ mí.
Qarna qarna.
Bọ́ọ̀lù bá jẹ́ lè ronú láti máa tọ́jú wa kẹ́ má pa á kú tán. Àti yóò bá ànábì òwá ni.
Tafna dunya qarna qarna.
Ohun tí ò jẹ́ lómi ò dúpẹ́ níbí yìí o, ṣé ẹ̀ má bẹ́ẹ̀ mọ̀? Ẹ̀ mọ́ tí ò jẹ́ ó dúpẹ́, ayé aláyé ní ń wò. Bó ló ṣe ṣe kalẹ̀, bó ló ṣe ṣe kọ́lá, bó ló ṣe ṣe ọmọdé ó dù, ọ́ para rẹ báwọn. Ìwọ ń wo olówó kó kọ́lé jẹ́ràn mọ́, ìwọ náà ní tí ò ní. Ìwọ lọ ọmọ kọ́lọ̀ ń fún ọ ní nǹkan. Asbaga alaykum àmàwù zahiratan wa batina. Má fà á yà. Oore gbangba àtàlẹ̀ yín ń wò lára ẹlòmíì. Ó ní tí ń ṣe nínú tí ò lè sọ jáde. Mo sì fẹ́ sọ̀rọ̀ tó ń bì àwọn obìnrin tẹ́jú wọn máa pa ewé. N bá ti lọ́gbọ̀n ṣẹ́jú èmi ń lọ ilé wa nà.
Ya ibna dunya mala mala.
Mo lè ṣe tíráfù dé ni. Wọ́n gbé kí wọ́n gbóúnjẹ yẹn lọ jìnnà jìnnà jìnnà. Ẹni tí ó jẹun ò ní dákẹ́. Kó gbé kúlò oúnjẹ yẹn kúrò nítòsí wá ń bì.
Ya ibna dunya mala mala.
Ẹni bá yóò bá níbi Ọlọ́run méjì ó ṣòfò.
Zima yati wazna wazna.
Ẹ jọ̀ọ́, ẹ ṣòfin rẹ ni. Ọ̀rọ̀ yín ò ní dojúrú, ẹ bá ṣòfin ẹ̀. Ọ̀rọ̀ ní májẹ̀mú, iṣẹ́ ọ̀rọ̀ làwa ń ṣe. Onítọ̀ bá dé kóòtù wọn pè mọ́ sọ̀sọ́kúsọ. Tádájọ́ báyìí dùkúkú báyìí ẹ̀wọ̀n ọdún 5 ló fún ọ.
Ya ibna dunya mala mala.
Èèyàn mọ́sá lè ṣe wá sí bí.
Zima yati wazna wazna.
Gbogbo ẹ tó wà ń bí ẹni náà. Ẹ má wáyé aláyé mọ́, lu ayé tọ́lọ̀ fún ọ. Irú lè lágbájá mo fẹ́ kọ́ ọlọ́mọ́fà làáfíà lò. Jọ́lọ̀ wọn ṣerú tó máa ń fẹ́ fún ọkọ nísìnyí. Mo fẹ́ kẹ́ bí mi èé ṣe tí fún pa tálíkà ìga. Ṣèbí kò tí mo gàrí àtàkàrà kóró ni. Kó sì sòkó máa yí lẹ́lẹ̀ bó lè bá dé kí wọ́n nà kí wọ́n máa lọ. Kò sí gbàjẹ́ lè fi ṣe mọ́. Ẹni tó bá ti sùn lè lè ṣubú mọ́ yóò máa yí ká ni. Ẹni nàró ní forí gbà. Ẹ̀yin tẹ́ rí jẹ tẹ́ rí múnà lẹ́ màá rẹ̀ tí ó pa yìí. Torí kí ni ń tẹ́ wà mọ́yà ti pọ̀ jù yín lọ. Dédé tẹ́ ẹ sì inú mélòó ni ó ní tí ó fi kú. Mélòó ni ó débẹ̀ owó tẹ́ fi ṣe flọ̀ lẹ́lẹ̀ ó parí fámílì ọ̀sẹ̀ ẹlòmíì.
Síbẹ̀ kò tẹ́ yín lọ́rùn, ẹ sáfẹ́ kú lórí ààrẹ yìí náà ni lórí kòtókòtó yìí. Ìfúnpá mi ó ṣe ga, èmi tọ́lọ̀ ń fún ni tí ò fún ẹgbẹ́ mi, kí ni tó ń rò? Tí n bá dẹ́ni ó jù mí lọ, ń wọ àwọn ẹni tí mo jù lọ. Pé bẹ́ẹ̀ yẹn mẹ́wàá bá jù mí lọ, mo ti ju mílíọ̀nù lọ láyé lónìí, máa mú ọ̀fà ní bọ̀, kò tó mi ni, èwo tó láàárẹ̀ òsì tí ń fi kanra mi. Àbọ̀dọ̀ wíjẹ rẹ̀.
يا ابن الدنيا مهلا مهلا ذما ياتي والزنا والزنا.
Dákun, tó a bá ń lo mọ́tò mẹ́rin tọ́lọ̀ ń bá gbà kan. Wo ẹ̀gbọ́n bàbá rẹ tí ò rọ́kadà gùn.
Allahu akbar.
Ọlọ́run fún ọ ní nǹkan mẹ́rin, ó gbẹ̀yẹ ọ̀kan, ọ̀ ń sunkún, èyàn kí òfin nípa nílé yín.
Allah.
Ẹjọ́ sílẹ̀ ò dagun sáà lè sọ̀rọ̀.
يا ابن الدنيا مهلا مهلا.
Mo fẹ́ fún ayé lóògùn lára yín lónìí. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ká máa wo àwọn tá a jùlọ ká tó ẹni tó jù á lọ.
Allah.
Ayé yìí kó tó lè tòrò káì àdìkẹ́ mo ti fẹ́ dé because àwọn èèyàn owó ẹni tó jùlọ mọ́ ọ̀wọ́n tó mú ọrẹ́ títì rí tí wọ́n ń fún ọ lówó oúnjẹ, ọ̀wọ́ àbúrò ìyá rẹ tó gbé tí wọ́n bá rí ọ̀hún ò lè sí nínú Ramadana, ọ̀tún wálé nìkan ní 3 billion, àwọn tó bí ọtí ò ní láárí ńkọ́.
Allah.
Àwa yan Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé Yorùbá Anabi? Ẹ jẹ́ wọn gbádùn ara wọn dáadáa.
يا ابن الدنيا مهلا مهلا.
Onídàá márùn ẹnìkan ní ń pa ìwọ Ọlọ́run káàkiri. Olóhùn olówó, Ọlọ́run yẹn ń jẹ. Òun ò kọ́lé, Ọlọ́run yẹn ń jẹ. Òun ní mọ́tò, Ọlọ́run yẹn ń jẹ. Ó wá ké dọ́dọ̀ olówó kàmú ńdọ́lọ́mà. Ó ní wá ń bí Ọlọ́run yẹn ọ̀jẹ̀ lóòótọ́, ṣùgbọ́n apá rẹ̀ yìí ta fún mi ní 20 million. Ó ní kí ni kí n máa fi jẹun? Ó ní tó bá lè ta apá, ta ojú rẹ̀ fún mi 150 million. Ó ní nírì nàmọ́. Ó dá ẹsẹ̀ rẹ̀ ta fún mi ní 250. Ó lọ́ọ́ fẹ́ wà mí sójú kan náà rẹ̀. Ó lọ́ọ́ rí pé kà ní ọ̀sìn lọ́lọ́run ò ṣeun. Èló lọ́ọ́ fi ra apá, èló lọ́ọ́ fi ra ẹsẹ̀, èló lọ́ọ́ fi ra ojú?
يا ابن الدنيا مهلا مهلا.
Tẹ bá tẹ̀lé mi, á gbádùn ara wa. Ọ̀wá ń rojọ́ Ọlọ́run ká, èló lọ́ọ́ fi ra orí tó fi ronú? Déédéé ọmọ tọ́lọ́run fún ọ̀tọ̀ bíbí ìdùn yìí, olówó mi ò rí bí.
Allah.
Abẹ́ rẹ ti ń ṣèṣe kúṣe káàkiri àdúgbò, ọkọ̀ olówó mi ń padà lókè ni, ẹ̀ ń wara gidi ẹ̀ ní kò lè tùgẹ́.
يا ابن الدنيا مهلا مهلا.
Níwọ̀n tó kí obìnrin mọ́lẹ̀ tí ń pẹ́ àgbàmì ará àdúgbò, ó lè mí kàn lówó, owó ló fi kìyàwó rẹ mọ́lẹ̀, kò lè sáfíìsì ẹ̀. Àmọ́bìnrin ò ní kọ́ toró lówó lọ, àdínlọ́mọ gbọ́mọ wá ń ta.
Allah.
Gbogbo tí wọ́n bí ìwọ lọ ní ẹ̀, ọmọ iye olówó tí ń kó ọmọ àlè tó sì mọ̀ pé kì í ṣe ọmọ òun, kò sì lè sọ jáde. Káì káì káì, má pín nǹkan, má pín nǹkan, ẹ má ọ̀tí mi torí Ọlọ́run, torí Ọlọ́run.
يا ابن الدنيا مهلا مهلا.
Mo fọlọ́n bẹ́ẹ̀, àfẹ́ rí nǹkan rúrù, ẹ lọ jòkó lẹ́lẹ̀, àyàn ọmọ nàgà tí ń ṣe àwọn èèyàn kọjá tẹ́ ń kó káì. Ọlá apá wa lé olówó ni ẹ jòkó, ẹ jòkó lẹ́kùn wàhálà ti mú èèyàn lọ́wọ́ kọjá kó fojú kankan tí wọ́n hu, wọ́n dàgbòrú máa lórí nísìnyí.
يا ابن الدنيا مهلا مهلا زما ياتي والزنا والزنا.
Ẹ̀yẹ ẹ jòkó, ẹ̀yin tẹ́ ń gbé àpò ká ẹjọ́ torí Ọlọ́run. Ìlọrin mu wa ní ojú ńlẹ̀ ṣe bí ìṣe máa ń ṣe. Tí n bá ti dé Ìlọrin, mo ti pọ́kẹ́tì tí mo jẹ́. Torí èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí, àtòrí mi dẹ́sẹ̀ Ìlọrin ni.
Allah.
Kódà ń tọ́lẹ̀ kí á mọ̀ Ìlọrin ní tẹ̀lé wà lè jẹ́ nà.
يا ابن الدنيا مهلا مهلا.
Gbogbo tọ́lọ̀ ń pè mí látòkè délẹ̀ Ìlọrin ni.
Allah.
Kọ́lọ̀ mọ́ sì yọwọ́ Ìlọrin kúrò lọ́rọ̀ mi.
Àmín. زما ياتي وزنا وزنا زما ياتي وزنا وزنا.
Tí n bá ti ń bọ́ Ìlọrin, gbogbo nǹkan mi máa ń tì bọ̀lẹ̀ ni.
Torí kíni ibi tí a bá ti dáṣọ fáàrí fún yàn, ò gbọ́dọ̀ wọ́ lọ́bẹ̀.
Allah.
Ó fẹ́ ká sọ òun yanu. Aṣọ yìí mi Ìlọrin sí ni. Bó o lọ sí pìtẹ́mítọ̀ ní dáko Alájí àgbà kó pé.
يا ابن الدنيا مالا مالا.
Jàmáà sì yóò bá níbi dáadáa mọ́. Sáà ti yàn nábì àbí?
Sallallahu alaihi
Mo kílẹ̀ Alájí àgbà. Mo kílẹ̀ Sheikh Adam. Àwọn afáwọn alágbàjì gbogbo afá ńláńlá. Mo kí bàbá wa Emir.
Sheikh.
Bẹ́ẹ̀ tí wímọ̀ náà nífa. Ẹ wí dáadáa.
Sheikh.
Ó lọ wí.
يا ابن الدنيا مالا مالا.
Ọ̀rọ̀ tí ẹni wá sọ lónìí wà very sensitive. Torí ẹ̀yin tí ẹ ní ìdí ọ̀rọ̀ lẹ jókòó yìí. Bí ò bá síkú kánrin yín ò ní gbọ́ wá sí. Òkú ló dè yín mọ́lẹ̀ fún wa. À á sì rọ́kún ní òní dáadáa.
تفنى الدنيا قرنا قرنا تفنى الدنيا قرنا قرنا.
Bàbá ìran mẹ́rin náà ló ní ìdí wá sí. Al-ulama'u.
Na'am.
Àwọn àfáà ní ìdí wá sí. Tọ́lá àwọn àfáà lónìí wọ́n ti kánrin ti di ẹlẹ́wọ̀n. Kéwù lọ́lọ́tọ̀ wọn lọ́lọ́tọ̀ ni. Wọn ò fẹ́ gbáyé Àlájì àgbà. Wọn ò fẹ́ gbáyé Sheikh Adam. Kí wọ́n bá kúrúkú wọn. Àwọn tí wọ́n lọ tán tí kàrámù lọ. Kárin àfáà kó tó kú ni ò ti ní sí yìí mọ́.
Allah.
Ọlọ́pàá ti sáré kọjá ntọ́lọ́ ń fẹ́ ọlọ́wà kàn wọ́n lábùkù.
يا معشر العلماء يا ملح البلد.
Àwọn bá ń da yé rú o, àwọn bá ń da yé rú. Kọ́ ọmọ kọ́ sódà tó ń gbé àfa ń jẹ́ èèyàn, àfa ń wúrí òkú èèyàn. Ó yẹ kí gbogbo àfa tó wà ládùúgbò máa sun ẹkún ni kí ní pa wá lẹ́rìn náà tán kan ti ba ayé wa jẹ́ tá a mọ̀.
Allah.
Káàfó máa fún alásàlátù lóyún kó sì máa kó fúnra rẹ̀. Kó sì máa lè pé ọmọ mi ni, ó sì máa pọ̀ ọmọ rẹ̀ ni.
Allah.
Ká máa gbowó lọ́wọ́ ọkọ, ká máa kìyàwó mọ́lẹ̀. Kó máa ya lọ, tó bá ya ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
ما يصلح الملح إذا الملح فسد.
Sójú òtí á nísìn, bójú ò bá rọ̀, Alájí àgbà ni bọ́ọ̀ bá rọ̀ kó tó dọ̀la tí a kọ́ ọ̀rọ̀. Àáfà wo ni ó sọ̀rọ̀ ẹ mọ́tẹ́nu rò tí mo rùn?
Allah.
Àwọn tí wọ́n fi ọtí fọ hàn tú. Káàfó máa ṣubú lórí kútúbà. Ó ti fọtí lo sẹ́kó tó kù nílé jọjímọ̀. Ó wá kọjá géèjì, wọ́n á hún rírà. Wọ́n ní náà ìbíbọ́ bẹ ọkì kò lè kí mọ́nà. Ó ti yíwọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ máa ta òróró ẹ má lọ ọjà mọ́. Ẹ lẹ́yìnkùlé àwọn àfa ẹ ṣàgò yóò sùn yín. Ìgò tẹ́ máa fi tòróró ẹ̀yìnkùlé wọn lẹ́ẹ̀tì máa bá dá mi lójèrè.
يا معشر العلماء يا ملح البلد.
Àwọn olè ń pèlè àfa, àwọn olè ń pèlè àfa. Ẹ já lọ túnra wa ṣe, ayé ti dojúrú. Níbi tá a là á sunkún lọ gangan, ẹ̀jẹ̀ náà sun bẹ lọ́wọ́ nísìn.
Allah.
Gbọ̀n ṣé wàá dà wọ́n jìyà kéwú, alájẹ́ àgbà jìyà kéwú, gbogbo wọn jìyà kéwú, wọ́n á lò pẹ̀lú ìyẹn lọ bọ́lọ̀ pẹ̀lú yìí.
Allahu akbar.
Tẹ́ bá fi ń gbá àfa létí ládùúgbò, Kùránì ti kú lára ẹ̀ ni.
Allah.
Pé ẹ̀mú mọ́lẹ̀ máa nà á. Kí ni ń jẹ́ àfa lára títí ẹ? Ẹ jẹ́ àchẹ́kì ara wa, àfa ń rùn. Àfa ń rùn gidi gan o. Níbi tí wọ́n ti ń kan àfa ní ìsìn gbogbo orí ibú tẹ́ lọ dàsáàtà, àfa ti lọ kó wálé. Àfa ní gbẹ́bọ, àfa ní sọ́sọ́ pàmọ́dì. Àná lọ bókú sùn. Ṣebí ń tẹ́ ẹ jẹ́ ìná fẹ́ jẹ́, ǹjẹ́ yìí ń ṣerú ẹ̀kẹ́ tó jẹ́? Ṣèbá kọ́ lẹ̀ lówó. Dédé tọ́lọ̀ ń fún ẹlòmíì lórí bẹ́ẹ̀dì, ẹlòmíì ògùn sánmọ̀ lọ kò sì dé rí. Mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
ما يصلح الملح إذا الملح فسد.
Mo kí bàbá wa ìmáàmù àgbà
أدام الله حياته.
fún gbogbo Kwara, wọn ní gbogbo Ìlọrin. Téèyàn bá ìjọba Ìlọrin, ìlú wo ni wọ́n ti pè lọ́mọ?
Allah.
Yorùbá ti ń pòwe tí Yorùbá wọn ní erin ibìkan ẹ̀lírí ibìkan kò tó erin kó tó kù lé ni. Bó lẹ́yìn tí wàá pè lẹ́lírí, ta ló wà nílùú tí ó sọ dẹ̀ lírí? Ìmáàmù àgbà Ìlọrin wọ ibìkan, sọmọ kéwìlẹ̀ wàá pè hàn, kì í ṣe ayé yìí mọ́.
Allah.
Bàbá tí ń kéwú túbà ní Àràfá tí gbogbo yẹn sì tú wá bí tẹ́ ti ń kéwú túbà. Pé àmọ́ gbọ́rùn ṣé màláíkà ní kéwú túbà ní àbẹ́yàn.
يا معشر العلماء يا ملح البلد.
Ọlọ́run abẹ́ ọ́.
Allah.
Kò sí ní tọ́ lè ṣe o. Bàbá imam ọlọ́mọ sunkún wọn sí tòsí.
Àmín.
Ń wojú ẹni tí ò fẹ́ sàmì, kí ni wàhálà rẹ̀? Dákun, tọ́lọ́wọ́ gbà lọ́wọ́ ẹnìkan tí ò ní fún ọ, kí lórí ibú tó bọ̀? Tọ́lọ́wọ́ gbà lọ́wọ́ ẹnìkan kì í wá sí wọn ní òfun, kí lórí ire rẹ̀ ń bí kò gbà.
Allah.
Ẹ dá mi lóhùn. Gbogbo obìnrin tí ń tọrọ kọ́kọ́ òun ó kú ń yọ̀ ni, olórí ibú ní oṣù lóko kan yìí. Hajj Hussein, ìyàtọ̀ jẹ lórí ọkọ rẹ̀ ọjọ́ lọ́dọ̀ òpó rẹ̀. Hajj Hussein, ẹ máa bọ̀, ẹ dákun.
ما يصلح الملح إذا الملح فسد.
Bẹ́ẹ̀ni. Tọ́ba Yorùbá níbi tí ò ní bàjẹ́.
يا معشر العلماء.
Ẹ máa bọ̀ ní ààyè.
يا ملح البلد.
Àwọn tá a jọjọ wà láàánú kan náà lọ́dọ̀ àdá ajé àgbà náà.
ما يصلح الملح إذا الملح فسد.
Tí mo sì dá wà sí dúró torí yín. Ná? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
يا معشر العلماء.
Ṣé wàá lè mi tún kọ̀ mọ́? Ẹ máa wọ̀, ẹ mọ̀.
يا ملح البلد.
Ẹ mọ̀ pé tí n bá ti kírú yín nkíjọ́ tá à ń jọ ń kúnlẹ̀ kéwù nù.
Allah.
Èmi sì ṣerú ẹ̀yìn báyìí tó wá dépò tán tí ò ní kílásímẹ́tì ẹ̀ mọ́. Náà.
ما يصلح الملح إذا الملح فسد.
Ẹ yùmọ̀ níbi dáadáa. Ọ̀rọ̀ báyìí wọ́n mú ní sọ bọ̀. Mo ní ẹja lọ ọmọ dáhùn tó lọ́n gbé fún wa. Ẹ̀dá tí ò bá sọ nǹkan nù kórìí lọ́rùn ẹlòmíì kì í mọ iyì tó ní.
Allah.
Ìwọ jẹ́ mọ́tò rẹ̀ ó bàjẹ́ o, mọ́tò tó kà sí kọ́ wá rí gbòòrò kẹlòmíì mọ̀ ọ̀gùn ọ̀fẹ́ ya wèrè. Bàbá yìí mọ̀mọ́ Ọlọ́run kó dá wọn sí fún wa.
Àmín.
Àti gbogbo òjọ wọn bó lọ wí.
يا معشر العلماء.
Kí dọ́dún wa dọ́dún wa. Ṣé Bayero mo ti kí wọn? Mo kí ọ̀gẹ̀dẹ̀ o, òtí àti mọ́gàjì ńdá. Mo kí wáàsí. Ẹ̀yin wáàsí náà kẹ́ ẹ jòkó yìí. Yẹ́bùnà dùnìyà.
يا ابن الدنيا ما لا ما لا.
Wọ́n bẹ̀rẹ̀ pé mo kẹ́yìn ilé Álímì o, ẹ̀ ní parẹ́, ẹ̀ pé séwù ni. Àwọn onílùú nù òlòlò tí ó lò lúgbó. Njọ́ tá a ti bí ọmọ màálù ní ti sẹgbẹ́ yé ewúrẹ́ ọ̀kàn nígbà lọ nígbà. Njọ́ tá a bá ti bí ọmọ ọlá máa wò bí ọlọ́lá tó bá yẹra pálá débi ọ̀sàgbákò. Nkẹ́yìn àfa bàbá bó kí torí ọjọ́ tó lọ torí aago 2 náà ní bẹ̀rẹ̀ wá sí ọ̀sán gan.
زما ياتي.
Ẹ̀jìnà Suleiman
òkè.
Aládìẹ. Bẹ́ẹ̀ni, Alhaji Alukadi Túnjí Gàmbàrí ti dàbà káwọn bá a sẹ. Ẹ̀yin lẹ́ni lọ́rin ẹ mọ̀ wọ́n síra wọn kí wọ́n sì gbé. Mo kí gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ jókòó ẹ já ṣe báwọn.
زما ياتي وزنا وزنا.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì dé.
زما ياتي وزنا وزنا.
Èmi sì wà ní mo wà ní òkè òhò.
Naam.
Ní kọ́ọ̀lù ẹnjìnà Suleiman bá wọlé báyìí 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 ọ̀rẹ́ wa báyìí bá bàbá wa máa kú ní à wọn ní fẹ́ wá sí ní à ń lè sọ pé mo fẹ́ travel. Torí ẹ̀yin olówó amẹ̀yìn tẹ́ ẹ wúlò, amẹ̀yìn tẹ́ ẹ wúlò, àpẹẹrẹ ẹ̀yin olówó ẹ̀ mọ̀ ní ẹ jí ń sọ fún yín lónìí. Ọba kan ń bẹ ó fẹ́ jọba ń bọ̀ ṣe o, àwọn èèyàn wá sọ̀pọ̀tì ẹ̀ ó wá rọ́bà jẹ tán. Ló bá ní tòun jọba lónìí o, òfin àkọ́kọ́ ọ̀hún ẹni tó bá ti ṣẹ̀ wọ́n pa ni. Kódà òun ò ní yẹ̀wò fẹ́ kẹ́ kọjú síbí, ẹni tí ó kọ́kọ́ wá ṣẹ̀ ó bá jẹ́ PA rẹ̀ ló bá ní wọn lọ pa. Orí kábíyèsí ni wọ́n má pa mí, wọ́n fẹ́ kọ̀ nǹkan wọn ni wọ́n má pa mí, ẹ jẹ́ wọn pa mí, àmọ́ ẹ fún mi níjọ́ 7. Kò sì ní fi ọ̀bẹ pa wọ́n, ẹni kí ni ó fi pa wọ́n? Yóò máa jù wọ́n fún ajá láàyè. Ó wá lọ ra ajá ńláńlá 21.
Alaska dog. Ó wá lọ ra àwọn ajá wéré, àwọn Alaska dog, àwọn ajá tí wọn kọ́ train tẹ́lẹ̀ bá tẹ̀yẹ̀ jẹ́ wọn o. Ló bá kún adé, ó lè márùn ó kú ajá dé ẹ̀dá mi lóhùn. Ló bá dijọ́ kínní, pa bá lọ ra adìẹ 21, ó wá fún ajá lọ́kọ̀ọ̀kan fàjà, wọ́n jẹ tán. Jọ́ kejì, ó tún ra adìẹ 21, ó tún nà sáwọn ajá, wọ́n tún jẹ tán. Ó wá dijọ́ kẹta, kò tiẹ̀ wá nà lọ́ọ̀kan mọ́, ó wá láàrin àwọn ajá, wọ́n wá ń dì mọ́. Olóore wá dé, ó fún wa ẹ̀nà Suleiman. Nígbà tó di ọjọ́ keje, ìlú ti kún àti ó àwọn èèyàn ti pé oníkábíyèsí, ó ní ẹ pè ajá wá kí wọ́n wá jẹ mí. Ẹ má wulẹ̀ dùn mí bá jẹ́ tó ń jẹ mí ta. Wọ́n ṣe tú àwọn ajá lẹ́ni ee, olóore wà ní. Àwọn á ń dì mọ́, àwọn á ń dì mọ́, àwọn á ń dì mọ́. Ó ní bàbá oníkẹ́tọ́ jọba, mo ti lò 21 years lẹ́yìn yìí, ẹ tún wá jọba tán, ẹ wá lèmi ló kù tẹ́ pa asájá wúlò jù yín lọ. Ó ní mo wá fún ajá lóúnjẹ fọ́jọ́ 7, wọn mojú mi. Olówó táyé bá ti ń kùn, ẹ lọ kú. Àwọn èèyàn mojú yín nù, bí nǹkan bá ṣe yẹn nílẹ̀ ní káànú yín dámi ló ń jèrè.
يا ابن الدنيا مالا مالا.
Ọwọ́ àwọn agboolé yín, wọn ò nàró pé bá rí ká àwọn ará tó jẹ nǹkan àwẹ̀, àárẹ̀ tó gba àgbo ọdún léyà ọ̀ sóríire.
Allah.
Bí wàá ṣe bá gbóná kó gbóná, èmi fẹ́ gbọ́ yìí o, sọ́bẹ̀yìn lẹ pè mí jẹ́jẹ́, mo jòkó lọ́fà.
يا ابن الدنيا مالا مالا.
Ọ̀rọ̀ tí o sọ lónìí ẹni náà, ẹ̀yin olówó, àwọn tálíkà ní tírìtì bí ajá, ẹ̀ tẹ́ fún ní ẹ̀dìẹ, ẹ̀ tẹ́ fún lẹ́ran. Níjọ́ tí àṣàrà ìlú burúkú bá ń bọ̀, wọ́n fàyà gbà.
Allah.
Wọ́n ní kò jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, olóore wa ní. Ṣé mo lè máa ṣe wá sí lọ?
زما ياتي وزنا وزنا.
Ìwọ dánwò, ìwọ dánwò, ìwọ dánwò, wọ́n tírélà ráìsì wá gbolé yín. Àwọn nìkan méjì méjì máa dì má kó kọ̀ọ̀kan. Àṣùbà tó bá tẹ̀lé wọn ò ní ṣàdúrà káyé wọn ó dáa. Kọ́lọ̀ mọ́ pọ̀ olókùn tó máa ṣe. Ọlọ́mọ pọ̀ olóore wa o. Ọlọ́run dákunjó gbàwẹ̀ jálẹ̀. Ọlọ́mọ jò ó ṣòfò. Wọn ò ní rántí ara wọn mọ́. Ara wọn tí rántí tí ò dáa fún wọn.
يا ابن الدنيا مالا مالا.
Hajj Hussein, wọ́n ní lára tó lè mú kéèyàn lálùbáríkà ní náà ẹni kí ni jẹ̀mọ́ tafridul kurubati, kéèyàn máa ká ìnira kú fáwọn èèyàn, kọ́ wo ohun tó lè di ìnira, kọ́ rí àdúgbò kẹ́kọ̀ọ́ kọjá bẹ́ẹ̀ ní 2 lóru, 2 a.m., kọ́ ní kí n pọn mi, ọwọ́ ni mo fún yín ní bọ́ọ̀ kan. Ṣèbí ìyá àti òní ru pọnpọ́n mọ́, àwọn kan ní òun máa pọ̀n yín o, ọ̀ká bànújẹ́, ọkọ́ wàhálà kúrò fún ẹ nù.
Allah.
Ẹ̀jẹ̀ akọrin bẹ́ẹ̀ sì náwó kẹ́hìn bá parun. Nóò, òdodo ni. Èyí ti lówó, ẹ ti jàre ayé, bó o lẹ́sẹ̀ jàre àlìkìyàmọ̀ ló kù. Kéèyàn ní 150 million lọ́wọ́ pé ó tiẹ̀ ní owó tí bùkátà ò kọlù, tó bá ń ná dáadáa, ayé ò fẹ́ gbàkú rẹ̀ kú. Èló ní tálíkà nídìí? Èló ni, èló ni, èló ní òfin ràpò yọ tí ó mọ̀ tú lọ́jà mẹ́ọ̀? Àwọn tí wọ́n ti yín ìpín wọn ò sáré kí tí wọ́n dá mọ́ kó kú ọ̀rọ̀ ló kù. Ṣé mo lè bẹ̀rẹ̀ wá sí?
يا ابن الدنيا مالا مالا تفنى الدنيا قرنا قرنا.
Mo ti bẹ̀rẹ̀ wá sí. Ẹ wí.
تفنى الدنيا قرنا قرنا.
Ọ̀rọ̀ náà fi kọ́ wọ́n lè tẹ̀ ń ṣe ayé lọ́wọ́ lórí irú èmi náà máàlẹ̀ máàlẹ̀. Wọ́n ní ká tẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́, ẹjẹ́ àtẹ̀ jẹ́jẹ́. Dédé owó tá a fi ń jẹun lálẹ́, ó tó fámìlì mi jẹun lọ́sẹ̀ kan. Omi tí wọ́n tírìtì á lè mú, wọ́n tún tírìtì omi tá a fi wẹ̀ ni. Tọ́lẹ̀tì ẹlòmíì ti ń kìdí bọ̀, ó lé 20 million tó fi kọ́. Èló ló fi parí family house wọn? Ọ̀ síbẹ̀ lọ́n kọ́ kú bẹ̀ pé sálángá ló dáa báyìí, bọ̀dá ẹ̀ kú bẹ̀ ọ̀ ní sàmì.
Torí kọ́kàn yàgbẹ́ kọ́ jáde kò lálùbáríkà pa kọ́kìdìbọ̀ kọ́ jáde ni. Tọ́ba ìsùn lọ́nbẹ̀ tiẹ̀ bàjẹ́. Pé furasí bọ̀dá ọ̀sálángá ló sùn lónìí, ayé rẹ̀ wó ládùúgbò nù.
Yabuna dunya mala mala.
Níbi tí ilé ìgbẹ́ tá ti ṣègbọ̀nsẹ̀, ẹ wá ná owó sí ju mọ́ṣáláṣí lọ, ẹ káre. Wọ́n ní ẹjẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ara ń kan ara yé. Mahalan mahalan.
Mala mala.
Kí wọ́n ló tẹ̀lé?
Zima yati wazina wazina.
Ó ní márùn-ún. Gbogbo tọ́lọ̀ ń bá ní kó dé wá báyìí, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n wò. Oúnjẹ tẹ́ ẹ jẹ lójú olòṣì tí òfin ní sùn, ẹ má jẹ. Ẹ jẹ́ ó lọ létẹ́kẹ́ tó jẹ. Ọwá ní ọ̀rẹ́ olòṣì, olòṣì paraku. Àwọn agbódìdí adìẹ wá, ọwọ́ àfífọ́ kù yá yàkuyà. Ṣé wàá dúpẹ́ tó ayé wo làwa wà yìí? Nǹkan tútù ni bíi 12, ọ̀wá máa ń tọ́ mu nínú ẹ mọ́, ọwọ́ rẹ wà lọ́wọ́ ń bọ̀ báyìí, ó ti pọ̀ jù. Ayé tá a ṣe tó bá ku àwa nìkan mọ̀jà ṣe lójú tálíkà yóò sínú rò. Jẹ́jẹ́ lọ fa agbó ọwọ́ olòṣì ọmọ yẹn tó ra. Ó ní ọ̀rẹ́ aago ètè èlò olòṣì nù o. Ó ní 35 2M. Yóò wá pé 2 million. Ó parí ilé tèmi ó sùn. Lọ́wọ́ fi sun aago mọ́wọ́. Lọ́wọ́ tó lè má bá yàn kalẹ̀. Tọ́lọ́ bá lóun débi ṣe ń dé. Wọ́n lè gé e. Ẹni tí ò bá tí ì kú kó má rò pé orí bù ò lè kàn ó.
Zim.
Owó 2 million tí wọ́n fi ra aago tó ń yọ kò gba abẹ́rẹ́ wákàtí tọ́lọ́ ń bá dé sí ọ.
Allah.
Kò yẹ máa fún lábẹ́rẹ́ wákàtí. Ọlọ́sì ti pin dáadáa. Àrùn tó lówó lọ lú èǹbó sí ní tálíkà fi ń ro kóká. Yóò kàn fi kọbẹ 50 nísìnyí yóò láàgùn wèrè àlọ́ ló ṣe àárẹ̀ bó lọ ń bọ̀.
Zima yati wazina wazina. Zima yati wazina wazina.
Bó lọ wí.
Yabuna dunya mala mala.
Alájà wa Alájì sí Abọ́lá Zugambari, àwọn ọba mọ̀ kún àárín. Alájì Abdulkadir Túnjí Gambari, Alájì Orisa Koko, Dr. Dasuki mọ̀ wọ́n dáadáa Kwasu. Ẹ máa wọn nǹkan wò ká tó ṣe é. Ṣe é rí gbogbo olówó tó bá jẹ́ olówó, ẹ ti rí ayé wa náà bẹ́ẹ̀ sì rí lòlókù. Ó yẹ kẹ́ ní aṣọ tálíkà ńlẹ̀. Tẹ́ ẹ̀ máa lọ kí hàn tálíkà tẹ́ ẹ fẹ́ kí wọ́n ronú kú, ẹ̀yin náà wọ̀ọ́rù sáfúlẹ̀tì wọn. Inú wọn wàá dùn, àsásọ gidi láwọ̀. Ọwọ́ lọ kí ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ ọba tí mo gàrí. Ó ní mo ti fojú kan gàrí kan ní sọdún kẹwàá ni ọdún lọ́ọ́ mu gàrí. Ọ̀ sì mú yóò sùn ọ, ọ̀ mú débi tí ayé èrò fẹ́ bàjẹ́.
Yabuna dunya mala mala.
Ẹ̀yin mọ̀mí dàbí lò.
Zima yati wazina wazina. Zima yati wazina wazina.
Ànábì Muhammad jẹ́ ń tú ẹsẹ̀ kankan tó lọ bí àdéhùn ànábì. Ó ní tàfúnẹ́ dùnìyà.
Tàfúnẹ́ dùnìyà kọ́rínà kọ́rínà.
Aju sẹ́yìn ó ní ayé tá ń lò lọ́wọ́ yìí yóò máa lọ ní ìpele lórí ìpele ni. Àkàn máa lọ, àkàn máa dé ni. Àkàn ti ṣe àná, àkàn ti ṣe ìjẹta, àwọn kan ń ṣe òní, àmẹ́ni tí ó sì ọ̀la.
Allahu akbar.
Ẹ jọ̀ọ́, ìpele nípele ni ayé o. Àkàn là ń pariwo níjẹta, ta ní òsírù wọn. Àkàn là ń pariwo lánàá, ta ní òsírù wọn. Àwọn àkàn lọ́n ta fúláàgì wa lónìí. Ẹ jẹ́ àrònú ọmọ ta ní òsì ọ̀la. Wọ́n ti bí ni àbí wọn ò tí ì bí? Dàsúkì àti ìmọ̀. Tí ẹ bá ti bí ọ̀ìdẹ̀wò náà ti bí àti ìmọ̀.
Allah.
Bóyá náà ọmọ tá à ń ránṣẹ́ lọ́wọ́ lónìí ló padà rán wọn ṣẹ́ lọ́la.
La ilaha illallah.
Ètò Ọlọ́run ni. Owó òníran, òsì náà òníran. Ẹ̀wọ̀n ayé wo àmẹ́ni tí ó sì ọ̀la. Ẹ̀ sì dá mi lò. Lájú ṣe lọ̀rọ̀ kó parí ẹni tí n bá sọ.
Bọ̀dá kan bẹ ní ilé wa, ọmọ ní kò pè wá ń jò ní. Bí wọ́n ṣe pé dé ọba búbú. Ó ti mọ tí mo fẹ́ ràn létí, ó ní dákun mọ́ sọ. Bàtà ní primary school, ó kùn mí ní yèpè rí. Ó fi yèrèpè sí mi létí báyìí. Tí ń já ara jẹ bí mọ̀nímọ̀ní. Ó ti wá travel tipẹ́, ó wá dé, ó wá bá mi lórí àga ẹ̀. Ṣé wọn ò ronú ẹ sílùú wa lọ́jọ́ orí yìí o? Mo ti pé 16 years and a half báyìí lórí oyè. Àmín. Ní ọba pè dé, ha, ó bá ní dákun, ó ti mọ tí mo fẹ́ sọ. Mo ní à, mo ní kò sí ẹ̀san gbígbà. Mo kàn fẹ́ kọ́ pé bí àná ò bá sí, òní ò lè sí.
Allah.
Ọ̀la sì ń bọ̀ tó ju àlọ́. Àbúrò rẹ̀ sukùn wo skul wa bọ̀, ọ̀ ní bọ̀ fọ kọ̀kọ́ tó fún un lówó. Títa ni wọ́n fọ̀ tó dá fún ọ. Ọ̀ní ò pè ìyàwó rẹ̀ láǹtí, bóyá òní oṣù lópo. Ìgbà mélòó lobìnrin ní fi yọwọ́ títí ẹ bá ti bàjẹ́ nísìn? Ṣèwọ́bìnrin tí ń kúnlẹ̀ fún ọ kì í ṣèwọ bọ́lọ̀ ti pè ọ́ ní ń kúnlẹ̀. Ìwọ tí ó bàjẹ́ fún ọ wò láàárọ̀ kó tó dalẹ́ yóò la ọkọ̀ mọ́ lórí àwẹ́sà tó ní lọ́jà. Kí ló dé kẹ́ gbàtọ́ ọ̀tún bá wọn ṣe kí lọ palákà fún? Kò ní sọ pé ọ̀rẹ́ yàn ní mọ́kàrí tiẹ̀ burú nù. Ẹ jẹ́ bójú tó bá yẹ yóò ṣe ní burú. Ẹ̀ẹ̀kejì tí mo mú káyé yóò dáa wà hifzul hurumati. Ẹ jọ kéèyàn máa sọ ìwọ̀ ẹni bíi kíni ẹ dá mi lóhùn. Ẹ̀yin olówó tẹ́ bá jẹ́ kọ́mítì mọ́ṣáláṣí, ẹ máa invite mọ́mù kó wá jókòó láàrin yín mọ́, àwa bọ̀ nílé ni. Ẹ ti bà ìwọ rẹ̀ jẹ́. Abubakar, Umar, Usman, wọn ò pe ànábì sórí ìjókòó rí, wọn lọ máa bá a ni. Ẹ sọ ìwọ ẹni tó yẹ pé tí o bá rúkú ẹ tó kẹ́ rúkú bọ́ alẹ́ ti jù lọ sówó tẹ́ ẹ ní jù lọ ẹ ní Ọlọ́run jù lọ. Abubakar yóò sọ́wọ́n ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bíbá ilayya min dunyakum talaq an-nazar ila wajhik. Yóò ní Ọlọ́run fẹ́ kí n máa wojú rẹ̀, wọ́n jẹ́ mi pa kí n máa wojú wà nábì. Wal julusu bayna yadik, kí n máa jókòó wájú rẹ̀, wa infaqu mali alayk, kí n máa run owó mi lé olórí. Ìwọ yìí ni òsínmọ́ lóde ìyá wa àti bàbá wa tí gbogbo Nàìjíríà fi ń dàrú ẹni bíi kíni. Níjà àwọn ni ẹ lọ fọ̀rọ̀ lọ baálé, ẹ lọ fọ̀rọ̀ lọ mọ́gàjí, ẹ jẹ́ kí Dáúdù ó dá sí i. Ìwé àkàjù àtowó àníjù ó jẹ́ àti àwọn aláṣẹ mọ́lẹ̀ kò wá sàlùbáríkà mọ́.
Allah.
Àti ipò àníjù tó fi mú àáfàá lè pe olówó lọ́lọ́run. Ń gbọ́dọ̀ lọ́run fún òní kéwù kò fún lówó tí èsà yé.
Allah.
Tẹ gbà fà kó máa kírun láti bí nínú àgbàlá yín kó tó máa wẹ́ẹ̀tì fúláwà. Ẹ fún níwọ̀ rẹ̀ nù. Àáfà kìíní ti ń gbẹ ó wẹ́ẹ̀tì ẹ̀ dáadáa. Sọ ọbẹ̀ náà ká yẹ ọmọ tiẹ̀ orí báwọn.
Allah.
Ẹ àwọn ẹ pè mí kò sí wàhálà. Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Hajj Suleiman. Ọkùnrin kan ló bí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Man akiyasu nas wa akramu nas. Ta ló gbọ́n jù ní àwọn èèyàn? Ẹ dákun ẹ̀wù bí a ti bẹ̀rẹ̀ ànábì. Bàbá wa Magaji, bàbá wa Dáúdù. Ta ló tóbi jù ní èèyàn tó lọ́n fẹ́ràn jù tó sì pọ́nlé jù? Ṣé mo lè kà á? Ẹ dá mi lóhùn mọ́ ni. Ọ̀rọ̀ tó ń sọ ti dìjà. Torí àwọn tó lọ́n bá ti ní wọn ó dénú ayé tí wọn bá rẹ́ni chẹ́ẹ̀kì wọn, wọ́n máa pèrè àwọn lọ́lọ́ ni. Mọ̀nà ubida wà wà rọ̀dìn fọwọ́ máa ṣètọ́ ikhwan. Ẹni táyé bá ti ń sìn tí ń wọ́ṣípù ẹ̀ tinú rẹ̀ wá yọ sí òun àtẹ̀sùn lọ́mọ ìyá. Sáfù kan wọ́n jọ tó ń jalè kìámà. Ẹ mọ̀jọ̀ wọn wọ́ṣípù yín o. Tá a bá rí ọ àlè palẹ̀ yà ẹ̀yin náà ó pa tó bá yá Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ mọ́ni nínú àǹtí mi ní wálé léyà mọ́ tó bá kú àṣẹ yé wa. Ṣé bá rí ọ là ń pè ọ. Njọ́ tí o ti da fún ọ ta là ń pè. Tálẹ́ni náà búrọ́ mi náà ọmọdé yìí.
إذا جادت الدنيا عليك فجد بها.
Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní aktharuhum dhikra lil maut.
Ọlọ́run jù àti rántí ikú jù. Ẹ kọjú sí mi ń bí. Ayé wa ń mì tìtì, dákúnjẹ́ rí ẹ. Ayé mì tìtì bára jẹ kí mo ní mì jàmọ́.
Ayé.
Ń mì tìtì ẹ̀ mọ̀ pé ayé mi báyìí. Kárin olówó ò lè sun létí ọkọ mọ́ torí ikú òjijì. Jẹ́mọ́, mo fẹ́ béèrè, ẹ dákun. N tá a fẹ́ ṣe tó lúkálùkù torí ẹ̀dá ayé rú yìí, ta ló lè náwó pé yóò bá ń láyé pé túláàsì ní kọ́lọ́ mọ́ pàǹkó tó dijọ́ náà? Tó bá ti pa àmọ́ rántí ikú ni ayé ò ní mí tìtì, à á fi ọ̀rọ̀ lẹ̀ fọlọ́ kó tírìtì ẹ̀. Ẹ bá ń bẹ ọmọ wọn yẹn. Ayé mí tìtì, ẹ dákun, ẹ̀yin ayé náà sì lẹ jòkó yìí, ẹ lọ sọ fún ayé kó má mì tìtì mọ́. Ẹ àrẹ́sì ayé méjì ó mì tìtì. Báyé bá mì tìtì, gbogbo tó wà ń bẹ̀ ní òdòdúrú.
Allah.
Ààrẹ iṣẹ́ yòókù kọ́mọ́jà yóò mì tìtì mọ́ bàbá. Ayé mì tìtì. Kwara rojú, omi fẹ́ bọ́ lójú ẹ̀. Ẹ má jẹ́ ó sunkún o. Ẹ dá mi lóhùn, ẹ má jẹ́ ó ṣe kí ni. Gbogbo ayé kí ó débi nǹkan tẹ́ ń dó yìí ká nǹkó tó dáa fún wọn. Àwọn bàbá doyin àgbámú, wọn ò tiẹ̀ dípò ayé mú rí, wọ́n sì pa wọ́n sì pàṣẹ ayé. Adésóyè lọ́fà kò dípò mú rí, ó pàṣẹ ayé. Àwọn Abíọ́lá tí wọ́n fẹ́ dìímú lẹ́yìn àṣẹ lọ́lọ́run kọ̀ fún un pé owó la pọ́ ní àpọ̀ darí ayé. Ọba ti jòkó jẹ́ kó máa fìyàn jẹ́ kí ló ń wá lọ ọbẹ̀. Ẹ sì tẹ̀lé mi àbí a máa sọ̀rọ̀ mọ́ ni.
Ala nnasi turran.
Ẹ̀yin lẹ́nu wá sọ̀rọ̀, ẹ dákun.
Innaha tataqallabu.
Tí èmi ní mo wá bí lọ́rọ̀ kan tó ní ọjọ́ 3 ló yẹ sá lọ. Mo wá wẹ̀ tán, òní ò máa sọ fún mi, mo wá ní táyé kákàmákàlà, mo ní bọ́ọ̀ sí fẹ́ràn mi tó yìí, ta ni kò kúnú èmi rẹ̀ ṣé fìrì tó bòde ní yàrá mi báyìí n ò rí mẹ́rin. Mo ń láti bí ẹ̀mọ́ tó jẹ́ ń bí ó ti mọ́ mi lára jù, mo fẹ́ kó gap mi díẹ̀ torí ijọ́ tọ́lọ́run bá lóun fẹ́ ṣe tí ó ṣe kò kú ní sọ fún wa. Ẹ̀yin wá ń ṣe bí ẹni pé ẹ̀ ní kú, ẹ̀ wá ń ṣe làwùlàwù tọ́lọ́run bá ní kílẹ̀ ò mọ yáwó kílẹ̀ ẹ̀sìn fọlọ́. Síbẹ̀ yìí lẹ́nu wá sọ̀rọ̀. Ànábì Muhammad ló sọ tí ń sọ yìí.
Sallallahu alayhi wa sallam.
Ó lẹ́yìn tó gbójú lẹ́yìn tí ń ronú kú ní gbogbo ìgbà. Ẹni lọ́nà wo tá a bá wọ aṣọ ká máa bí aṣọ ọ̀hún sẹ́mi ní bọ̀ kalẹ̀ báyìí àbí wọ́n bọ̀ lọ́rùn mi. Bá a bá ra mọ́tò ká máa bí mọ́tò sọ pa mí ni àbí ń pa ọ́. Mọ́tò lówó iyebíye ti pa ọ̀gá rẹ̀ rí tó gbọ́kọ̀ lọ tí ò rí gbé wálé mọ́. Ọkọ̀ wálé tó ní mọ́tò wálé mọ́. Wọ́n sì ń ṣe bí ẹni pa ní kú bàbá bó sì ò bá tiẹ̀ lè ta wá, ikú lè pa á dànù.
Allah.
Ọlọ́run tí ò ní rowọ́ fún yẹn kó tó pa ó ní ìdùnnú mọ̀lẹ́bí kò kan Ọlọ́run, ó ní gbogbo olú wọn jẹ kò kan Ọlọ́run nítorí pa Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó ipa bàbá kàwí bàbá tó ní láárí tẹ̀yìn ọmọ rẹ tó lè ra àyàpá jẹ fún Ọlọ́run ní mọ̀ bọ̀ mọ̀ bọ̀ tó ṣe ń tó kápẹ́ níjọ́ náà tí ẹ̀sẹ̀ ráìlú ní owó lólóhùn ó gbà ẹ lè rà á kò gbowó ní ẹ̀mí tí ó gbà ní ó gbà. Ẹ sọ fáwọn èèyàn wa, àná ti kú òní sáré ọ̀dá lóyún àmọ́ ọmọ tí ó bí.
Allah.
Ayé mẹ́tìtì bẹ́ẹ̀ yóò bá kíyàn ní ìsìn ọ wà dọ̀ bójú torí kíni ṣé torí tí ó tán. Ẹ wá jẹ́ àfi ìtàn Islam kọ́gbọ́n. Ẹ ń gbomi lójú ẹni lọ́nà wo lẹ́yìn Abubakar tó kú tó fọ́rọ̀ rí kú, gbogbo sàábé wọn pa wọ́n ni, gbogbo sàábé ànábì wọn pa wọ́n ni, wọ́n pa Umaru, wọ́n pa Usmanu ni, wọ́n pa Sidi Ali ni, wọ́n tún pa Sani àtòsẹ́ni lé. Nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ jòkó ní síìtì ànábì Muhammad.
Ẹ̀yin náà fẹ́ da ayé rú torí tó lè mọ̀ ṣeéṣe. Ká máa sọ̀rọ̀ àbí àsìmí ẹnu wa.
إذا جادت الدنيا عليك فاجد بها.
اعلم أن الأمة لو اجتمعت على أن ينفعوك بشيء لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك. Ó ní lọ́mọ ànábì ló sọ tí o gba ayé bá ní àátò ìwọ la fẹ́ àwọn ó sì ọ́ láǹfààní, ànábì lágbára àwọn ò ká láti ṣe nǹkan ẹyọ kan fún àbí tọ́lọ́pàá ni yóò jẹ tiẹ̀.
الله.
Kí ni pírọ́blẹ́mù ẹ dákun torí Ọlọ́run? Àsọlọ àtúmọ̀ kẹ́yìn kó tó máa yọ níbi tí o ti da fáìmọ̀ iye yẹn. Bó o lọ rí ọmọ mi.
على الناس ترى إنها تتقلب.
Ànábì ò sì wá dákẹ́.
الله عليه وسلم.
Wọ́n ní wa ashadduhum isti'dadan lahu.
الله.
Ànábì náà tó gbójú náà ti múra kú kalẹ̀ ní gbogbo àsìkò sáà múra kalẹ̀ jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn.
الله.
Àti ìkànnì kan àtúngbẹ́ kòtò mi, àti ìkùn kan tán àtúnkàn mi, àlè sinmi tá a fi kú. Ẹ̀yin olówó ò lè sinmi jẹ. Ìyẹn sì ra mọ́tò tó wọn lè tó ṣe ń Kwara State àfi kó dẹ́kun. Àwọn arú ọkọ̀ kábí pósí. Wọ́n ní wọn ò mọ tí ń ṣe. Dákun, tó bá dúró lójú ìgbẹ́, kí ló ṣe? Torí pé ọ̀fẹ́ kunlé, ọ̀fẹ́ pa wá lẹ́kún, ó wá lọ import ọ̀dà lásìkò tó dáa fún ọlọ́kọ tó bá yẹ ẹ lẹ̀ bó lọ́ fi maintain ẹ̀.
الله.
Ẹ tiẹ̀ ronú ọjọ́ tí máa ń dàrú díẹ̀ díẹ̀, gbogbo nǹkan rẹ̀ ṣe yòyòyòyò, ọ̀ tiẹ̀ tó ṣe kúrakúra díẹ̀ toró lè yíwọ́ díẹ̀ kó tó tó nà ró, kò sódò tí ó kun tí ò ní fà. Ìyẹn mọ́ mi.
على الناس ترى.
Èmi tí mo dúró tì yín, ẹ jẹ́ sọ̀rọ̀ máa rádìí ẹ Ọlọ́run sí wáàsí omi ń jò ní. Mo ń bọ̀ láti Èkó, mo lọ sí wáàsí yá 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 nígbà èsì sórí ní àfà èsì ké wọn ti sí agbárí lẹ̀. Kí lẹ fẹ́ torí Ọlọ́run? Kí lẹ fẹ́? Ah, bẹ́ẹ̀ bá ti dìde, ọpọlọ mi fẹ́ dára àwọn náà.
على الناس ترى.
Ó tó tó àfà àfà ó tó.
إنها تتقلب.
Èmi àtọ̀rọ̀ ti múlẹ̀, kò sí wàhálà, ọ̀rọ̀ lásọ kú.
على الناس ترى.
Bàbá.
نعم.
Èmi gẹ́gẹ́ nífa èmi. Ẹ wo iye ọkọ̀ tí mo kó àgbàlá, ẹ wá wo èyí tí mo gbé jáde. Ṣé ẹ bá ṣe dé gbọ̀ngàn ọkọ̀ park? Ah! Mo là wọ̀ ó kọ park báyìí, ó sì ń tẹsẹ̀ bọnú fúnra rẹ̀ àfi gbìm. Gbogbo ń tá ara tá a ló wọ̀n mú síbà ni. Níjọ́ tí ìyá rẹ̀ bá dé, mọ́tò tó ní pààtì kíákíá ló dáa tọ́kàn pọ̀ mọ́ ibo tẹ́ kìbọ̀ tó bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ṣùgbọ́n àní dúró jẹ́ olùgbà tá a bá lọ ra àgbákò, tá a lọ ra fìtínà. Ẹni nìkan bẹ lágbára, mọ́tò kan bẹ lágbára mi nísìn, àyàn ní kílódé nǹkan wọn ló fẹ́ sọ mí di nǹkan mi. Ẹnjìnì kan ti pẹ́ nàbà ní imam, no problem, àfi ká yọ. Mo ní kò ṣe tó ní àyọ ni, tá a bá tún ṣe yóò dà yín la. Mo lè lò wọn ní 2.5 million. Mo ní ẹ páàkì ẹ, ẹ ṣáàjú yìí ń wá bá nà á máa yanjú yòókù tó bá yá. Wọn bá làbáre bọ̀. Èmi tí ń gba AC sórí, Ọlọ́run fẹ́ kí n mọ̀ pé òun bẹ̀ àti AC àti iná fíìm òkulẹ̀ kan náà. Mo bá bọ́ agbádá àti ngẹlẹ́sẹ̀ ni abadolo ti títí ó wá di 12:30 lóru ní kórópè kan máa ń bọ̀ ní ṣe wóró wóró ní dún. Mo kàn bẹ́ jánà ni Òṣogbo Òṣogbo. Ọmọ mi wá ní ẹ̀ẹ́gùn yìí, mo lè rí mi, ẹ̀rí mi.
إذا جادت الدنيا عليك فاجد بها.
Alájú agara jimá gẹ̀rí ajíjìmá fáìs.
على الناس ترى إنها تتقلب.
Ẹni bá yòǹbá ànábì òní ṣòfò. Ohun tó ṣe mí ní sọ ifá kí kálukú yóò máa múra rẹ̀ wà ashadduhum isti'dadan lahu. Ṣùgbọ́n mo ti prepare rẹ̀ papọ̀. Bá bọ́nu kóró pé mo fẹ́ kí wọ́n jòkó kíákíá ni. Ẹ dákẹ́ máa fún alága kíákíá ni kí wọ́n gbélé yìí náà torí Ọlọ́run ẹgbẹgbẹgbẹgbẹ kọ́kọ́ jòkó, Ọlọ́run kò ní bá ti ń jẹ́.
Jẹ̀mọ́ ẹ̀dá mi ló.
Naam.
Mo ti wá pélé kan bá ń gbọ́kọ̀ mi wá. Ló bá ní ẹ wá o, ẹ̀yin mọ́ láàyè kò rójú mi. Kẹ́tọ́ wọn náà kọ̀ sẹ́yìn san 30,000. Gbọ̀ngàn sọ́sọ́gbó. Mo ní bó ṣe 50,000. Ọmọ mi ní kí ló dé? Mo ní ah, kí ló tẹ̀ ń bá kádàrá dì mú? Mo bá wọnú ọkọ̀ sẹ́rí nígbà mo wọnú ẹbí ó fún búrẹ́dì lórí. Kí ni rẹ ti wá sí ẹnu báyìí?
Ẹ́ńjìnì.
Òru wa ń ya yìí. Èyí gidi ẹ̀ gidi ẹ̀ mo gbé sẹ́sẹ̀. Torí àti pọ̀ ọkọ̀ mi àti pọ̀jọ́ kọ lọ. Àwa ń wo títì láti inú ọkọ̀ báyìí. Ó sì gbowó lọ́ọ̀ mi. Níbi stadium Òṣogbo náà ti wá gbé ọkọ̀ mi wá pàdé mi. Ó wá wò mí. Ó ń dára. Bàbá ẹ̀yìn mú ní mọ̀ lọ mọ̀ lọ mọ̀ lọ. Ọ ti yọ wá nínú ọ̀fìn. Ọ ti yọ wá nínú àgbákò. Bùkátà tí SDB yá tó lọ́n fẹ́ kó ṣe mí ló ṣe mí o. Gbogbo yín wá ń sáyé bí ẹni pé nǹkan ò ní ṣe yín mọ́. Èmi lẹni tí ò lè yọwọ́. Ìwọ tó ní gan lè yọwọ́. Èèyàn lónìí lóde tí wọ́n ti ní kẹ̀kẹ́ wálé.
Allah.
Béèrè béèrè yóò sì paralyze.
Allahu Akbar.
Ẹ dákun, ṣé mò ń bá yín sọ̀rọ̀? Ẹ tó múra kú kalẹ̀, ó ní bò láṣẹ wá mọ̀ ọ́ jẹ̀mọ́. Ẹni kí lè àkọ́kọ́ tá mẹ́nu múra kú kalẹ̀.
Naam.
Ẹ dá mi lóhùn. Òun náà ní kí ni àlìjúdù sàkà yóò lè máa tọrẹ. Níjọ́ kẹ́nìkan dé, kábíyèsí ọlọ́ba bá ní kó fún un ní mọ́tò, ẹnìkan tó dé wọ́n tún bọ̀ lọ́kọ̀. Ah! Pẹ̀lú àǹfààní táwọn ní láti súnmọ́ kábíyèsí, bàbá ní kí ló dé, ẹ̀ máa ní kí ló dé kábíyèsí? Ah! Wọ́n ní sèmi tí ní rí kí n tó ní. Èmi tí n ti ní rí tí mo wá ní, n ṣe nílé fún yẹn. Tọ́lọ̀ bá lóun fẹ́ gbà kí ni sè. Ẹ máa tọrẹ láwọn mọ̀ pé ẹ múra kú kalẹ̀, ẹ tọrẹ, ẹ dá mi lóhùn, àyàn dá mi lóhùn. Ẹ tọrẹ bárajẹ, mo ń sọ fáwọn èèyàn wa, ẹ tọrẹ oore oore ọrẹ títa làlùbáríkà máa wọ́tọ̀. Gbogbo ẹ̀dá tí ò bá ti lè tọrẹ, wọ́n máa kí kú òfò kú oríire lọ.
Allah.
Ẹni tí ò bá ti náwó Ọlọ́run ó gbà, yóò náwó Ọlọ́run ó fọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ dá mi lóhùn. Tẹ́ ẹ bá sì wá tọrẹ, ó ní nǹkan mẹ́ta nu ẹni kí làkọ́kọ́. Ẹ dá mi lóhùn. Alwaktu. Káì káì káì, ẹ mọ́rẹ́rin mọ́ ọ̀rọ̀ tó sírọ̀sì lásán. Ẹ máa tọrẹ lásìkò, ẹ tẹ̀lé mi. Ọ̀fun tálíkà rẹ̀ ran léyà, ọwọ́ fún láàárọ̀ ọdọọdún tí fúnpa rẹ̀ ti ga, ọ̀run ni ó ti jẹ́. Jẹ́ ó máa wu ẹran ní ọdún ku ọ̀sẹ̀ méjì tí ó so mẹ́sẹ̀ bẹ́ẹ̀dì, táwọn ó ti mojú ilé. Bẹ́ẹ̀ ni yóò ti mojú ẹni tó fẹ́ pa gan. Ó lè márùn-ún. Ẹ̀yin tẹ̀ wá ń bí àtẹ̀mí náà ní náà. Ẹja máa tọrẹ lásìkò. Ọlọ́run yọ mí ní bí ọdún mi 6 sẹ́yìn sìn. Ẹnìkan fẹ́ lọ Mọ́kà. Ìwọ̀nba tọrọ kọ́bọ̀ tí tẹ̀ ń fún wa. Mo ti wá sanwó Mọ́kà tán ló bá lọ bá màmí. Màmí bá débi aago bíi 11:30. Mo ní kí ló dé ẹ̀sọ́ ní òun sùn. Lágbájá lòun ó lọ Mọ́kà. Ha, mo ní ó ti close, mo ti sanwó tán. Àti màmí mo ti jẹ́ international. Ó ní ràn ní international. Mo ní intalẹ̀ pè báwọn. Yìí sì fẹ́ kí màmí ó dìgbọ́n kú sí mi. Mo ló lẹ lọ́lọ́run ó bá sí rí mi. Wọ́n bá sọ bẹ́ẹ̀. Mo bá sanwó international. Ẹ̀ńtọ́ bá ti má kàdé Allahu Akbar. Àmọ́jọ́ tí ó wọ mọ́ṣáláṣí bó ṣe kú nù. Màmí wa ní sọ́ọ́rí. Bọ́ọ̀ bá ran bí ó ṣe kú ni. Wọ́n wà ní rònú Mọ́kà ló pa á. Mo fẹ́ kẹ́ fi ṣàkàwé. Mo sọ̀rọ̀ láti sọ jáde ṣùgbọ́n gbọ́n ìyẹn máa wá ká ni. Ẹ ṣe nǹkan lásìkò. Àbúrò ìyá rẹ èló ní lúrú ní ń tà, èló lọ́ọ́ fún un, ó wá kú ọ lọ gba kánópì, ọ lè soríire. Ẹni tí yà pa wọ́n gba kánópì òfò, ṣùgbọ́n ọmọ tó pa. Wọ́n ní ẹ̀yin àbúrò ẹ̀ dáadáa mi, mo gbé gbogbo òkú yìí, wọ́n tó gbé alàyè lọ ń gbòkú, ọ èso lóríire. Dámi ló ń jèrè.
إذا جادت الدنيا عليك فاجد بها.
Àsìkò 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 ẹ̀ tẹ́lẹ̀ mi dáadáa.
نعم.
Ẹ̀ sì yóò bá mi dáadáa.
على الناس طولا.
Àsìkò àsìkò ẹ̀yin tẹ́ wà ń bí àsìkò ṣe pàtàkì. Ẹ béèrè kejì ni.
Naam.
Wal ahl. Ẹ wá tọrẹ fún àtó nídìí ẹ̀. Àtẹ̀ ń fún ní nǹkan ò nídìí ọ̀rẹ́. Èyàn ṣe bẹ́ẹ̀ dé, ó kọ́lé, ó ra mọ́tò, ẹ tún fún ní gift, ó ti lówó jù yìí lọ. Ẹ wọ́n tí ò ní lárí, ẹ sóore fún wọn. Ara ní àwọn èèyàn fa. Ṣé mo ń communicate?
على الناس طرا.
Ká sọ̀rọ̀ fún àtọ́ ní àsìkò ẹ sílẹ̀ àkọ́kọ́, ẹ̀ẹ̀kejì náà tí ò ní ìdí ẹ̀. Àwọn orí mi ń bẹ tí èèyàn wá bí ìkómọ, ó wá yẹ ẹyin sí, ó gbọ́kọ̀ wá, ẹ tún fún lọ́mbrẹ́là sójú ó panu mọ́tò ni. Àwọn tó rìn sẹ̀ wá ló yẹ kẹ́jẹ́ wọn da nǹkan borí lọ lé. Sàárà àtẹ̀sẹ̀ ẹlòmíì ò nídìí ẹ̀, yóò kàn jẹran, yóò sọ yókù nù sí express ni. Àwọn tálíkà ni ẹ fún lóúnjẹ, àwọn ní ń sunkún. Ìyá olówó kan kú lọ́fà, àwọn á gbé àwọn oúnjẹ jáde. Bàbá kan wá kó méjì, mo fọ́ wá ń jẹ nídìí ìbọn, wàláì kò sọlẹ̀. Wọ́n á pè wọ́n pọ̀, mo ní kàníyàn wọn lọ́ọ́ ti nà débi kó da kínní yìí lẹ̀, kò dálẹ̀. Ó rántí ọmọ tó wà lé ní, ó wá sùnmọ́ yẹ lẹ́jẹ̀ ń ṣe sùúrù, kò dálẹ̀ o. Àwọn tó yẹ kẹ́ sànú nù.
Allah.
Ẹ̀rọ ọmọ ló kú ẹni náà. Tẹ́ ẹ bá tọ́jú agbo tán, sàárà yín ò mọ lójú agbo tó lólówó ní bọ̀, wọ́n kàn wé sí oúnjẹ yín ni. Ẹni wọn ó di àwọn oúnjẹ sínú àpò bíi ti Mọ́kà o, ẹgbẹ́ sẹ́yìn ọkọ̀, gbogbo àlú kan máa pín ká. Àwọn tí ó jẹun púpọ̀ níwájú agbo yìí, wọ́n ní láárí jù yín lọ. Ẹni wọn ó ṣe oúnjẹ tíkàwé bíi 5,000, ẹ̀kọ́ sẹ́yìn Hilux kọ́ ọmọ lọ́nà máraba, ẹ̀rọ tí mo sáré tọ̀ lọ́kọ̀. Àwọn tó ní ìdí ẹ̀nu bọ́kọ̀ tẹpa yóò jẹ́ lọ́nà ọ̀run bó lọ wí jẹ́.
إذا جادت الدنيا عليك فاجد بها على الناس ترى إنها تتقلب.
Mo bọ́ wọn gbá nídìí mọ́, mo wá ní ẹ fún ní 10 sí i. Àwọn afún ní 10 sí 12. Ó wá dọ̀bálẹ̀, ó ní, "Imam, ebi ò ní pa ọ́." Ó ní kò sóúnjẹ nínú òun. Ó ní kí làá jẹ ló ń bá sákò lé. Ẹ dákun, sàárà lẹ́lẹ́fẹ́ sí o. Ẹ̀wọ̀n tó ní ìdí ẹ̀ tí ò ní dóúnjẹ yín nù. Ebi ń pa àwọn èèyàn, bàbá o. Ooo! Mo fẹ́ kẹ́ dán wò lọ́la. Ẹsẹ̀ ráìsì àpò 50 níbí, wàláhì yóò tán. Wọ́n mọ̀ pé ra wọn ni kálọ̀ kálọ̀ gba tiẹ̀, wọ́n tún wá lọ pààrọ̀ aṣọ.
فلا الجود يفنيها إذا هي أقبلت، ولا البخل يبقيها إذا هي تذهب.
Àwọn tí yóò máa níbi tí lọ lé ní.
الله عليه وسلم.
Ẹ yòǹbó rẹ̀ mi lọ́nu o.
فلا الجود يفنيها إذا هي أقبلت.
Kí múra àti jòkó.
نعم.
Ànábì wọn sábẹ́rẹ́ ńjọ́ kan.
صلى الله عليه وسلم.
Bàbá sí mo ní ma fọwọ́ kàn yín la, ẹni bá dúró lápá bíi ń mọ̀ yọ lẹ́nu díẹ̀díẹ̀, ṣé ẹ̀ bínú ọlọ́sàlékún àlàáfíà yín. Bẹ́ẹ̀ ni ọmọ alájẹgbà pọ́nbélé ni wọ́n yányá. Ṣé mo lè fọkàn?
إذا جادت الدنيا عليك فجد بها.
Tó bá sàwọn ni ọ̀rẹ́ là wá, ọ̀rẹ́ là wá.
على الناس ترى.
Bàbá lẹ̀ yìí. Ṣé ẹ níyàwó kékeré bí ṣe fọwọ́ kàn tí ó bá yẹn tí ó ju bá yẹn màsá jẹ dáadáa?
إنها تتقلب.
Mo tó jẹ́ ń gbẹ̀yìn wọ àyàn ti fẹ́ kú ara bí kí wọ́n sá lọ lórí, mo ti sọ tí wọ́n fi kú ara fún wa.
فلا الجود يفنيها إذا هي أقبلت.
Ẹlòmíì wà ní ẹ̀ló ń sá lọ nù inú ọkọ̀ rẹ̀, ẹ̀ló inú ọkọ̀ ní lọ máa lọ ọ̀rí kẹsẹ̀tì rẹ̀ wò.
ولا البخل يبكيها إذا هي تذهب.
Ṣéwù anábì ní ayé nurse tí bá ti kí ọ̀rọ̀ anábì kí n ṣàdúrà torí ilé Ọlọ́run la wà yìí, sọ́rí. Náà alájọ àtọ́yìn máma ẹ̀ nípa rẹ̀ jẹ́mọ́ òdà mi lónìí.
نعم.
Ó ní ayé nurse. Bàbá òun lè márùn ànábì wa bú ẹkún, ó wá dákẹ́ bí wákàtí kan, àwọn sàbí wá ń dààmú.
Torí wọn ìfẹ́ ká ànábì ó dààmú o. Ẹ̀yin olówó, ẹ má jẹ́ á dààmú o. Èèwọ̀ ni kò jí sí Ọlọ́run dààmú, yóò jẹ kò tọ́. Ẹ wo wákàtí tí mo ti nàró nísìn, kí mo fẹ́ jẹ lónìí tó fẹ́ di kò sí pẹ̀lú oògùn lára. Náà.
فلا الجود يفنيها.
Àfọwà tiraka ara mọ́tò tó kún bọ̀, ẹ máa ní 419 níbi tí wọ́n ti ń já gángan fún ọ. Somebody say amen. Tí wọ́n ń já gángan fún ọ, kò yẹ kó jó tíà pé wọ́n ń ti mọ́tò lè mọ́ mú mi, ẹ̀yin sì ń tó sáfù lẹ́yìn rẹ̀ tó yẹ kẹ́ máa sunkún pẹ́ èrò ojúṣe yín ṣe.
Allah.
Ṣé mo lè láǹdà bí?
Ayakumullah.
Ó ní àyù ànẹ́ẹ̀sù hama tastahun, ànábì náà ní tìjú ni. Ẹ sì ní tìjú. Wọ́n ní wà nábì yẹn ṣe kí la ṣe fún ọ. Tastahuna minallahi ta'ala, ẹ tìjú ọlọ́ sí ṣe lédè Senegal, professor ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì tìjú ọlọ́. Wọ́n ní ànábì kí la ṣe àmú tí a ṣe ń pa ànábì lẹ́ẹ̀gbàá. Wàmà dáka ya Rasulallah, kí la ṣe gan tá a fi ní tìjú? Ẹ̀yin yàwó ẹ kọjú síbí, ànábì lẹ́ẹ̀ ní tìjú. Ó ní àkọ́kọ́, tajma'una ma la ta'kulun.
Allah.
Ẹ ní tìjú, gbogbo tẹ́ ẹ ní jẹlẹ kójọ. Ráìsì ń bàjẹ́ sílé yín, ìlùbọ́ ń ju sílé yín, ẹ̀wà ń bàjẹ́ sílé yín. Ma la ta'kulun, ń tẹ́ ẹ ní jẹlẹ kójọ. Ọkọ́lé débi tó ọ̀ràn ti yẹ tó ọkọ́ mọ́, sáré rẹ̀ ò lè pé méjì.
Allah.
Ó lẹ́ ń kó tẹ́ ẹ̀ ní jẹ, ẹ̀ ń kó jọ, ẹ tẹ̀lé mi. Ọ̀fi wa ń gbọ́nlé ọwa ní àṣẹ gbàgbé 100 million síbì ọ̀ ìsọmọ àlìjẹ́ nà mọ́ ọ̀ràn tí tó kó sínú ilé mọ́. Ẹ lóòdù Five Alive, ó sì fi bàjẹ́ mọ́ ilé wọn ló expire, ẹ wá ń kó láàtàn. Ọlọ́run o. Mo lè fara mi ṣe wáàsí fún yín, mo lè fara mi ṣe wáàsí fún yín. Mo sọ fún kan lọ́sẹ̀ tó lọ pé yé Ọlọ́run ṣe ń jẹ̀bi báyìí. Àṣé omi lè penetrate tile tí ó tún wọnú cupboard. Èmi ń wo àwọn aṣọ tá a tò jọ báyìí pé ah, kò sí. Mo bá ní ah, ẹ bá ń tú àṣé omi ti wọ ara gànà, ó sì tún wọ ara wardrobe. Aṣọ wa ń já bútẹ́, ah, wọn ń ké ọ̀sìn jẹ́ ń bùn yẹn léyìí kó tó bàjẹ́. Èmi gangan a ti rà kọjá iye tá a lè wọ̀, kọ́lọ́hún ó là wá. Bó o lọ wí.
فلا الجود يفنيها إذا هي أقبلت.
Àkójọ àgbègbèjọ táwọ̀ kan tà ní bọ́ọ̀lẹ̀ mọ́.
ولا البخل يبقيها.
Àkójọ pọ̀.
إذا هي تذهب.
Aṣọ kan wá sí kan àsáǹsẹ̀ra wa ní àsìjọ kan bọ̀ táwọ̀ kan tà ní bọ́ọ̀lẹ̀ mọ́.
Allah. إذا جادت الدنيا عليك فجد بها.
Olùgbò tẹ̀ ní jẹlẹ kójọ. Ẹ̀yin olówó, ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bínú. Gbogbo tẹ́ kójọ tẹ́ bùn yẹn yìí, ẹ̀ nígbè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ fẹ́ kàn bùn yẹn kójú yín ó wálẹ̀ ń bẹ̀.
على الناس.
Tó fi lè mẹ́yìn ra lé tálíkà tẹ́ tún kọ́ ọmọ yín náà lè ta fẹ́ lómi. Bó lọ wí ọmọ yìí.
على الناس طرا إنها تتقلب.
Ní gbogbo tẹ́ ní jẹlẹ kójọ bàbá. Ah! Kéèyàn dá màlúù kílẹ̀ kó dá pa nu fírísà rẹ wá kún. Ọ̀wá lè yọ sàká màlúù. Kó lọ́ọ́ ṣe jẹ́ ìyàwó rẹ bá ní ó ti bàjẹ́, ó ní ẹ lọ dànù. Ń tọ́ dànù, ìran mi ò rí jẹ. Ah, àwọn èèyàn ń tàpá sọ́lọ̀. Olùgbọ́n tẹ̀ ní jẹ́ ẹ lọ kójọ. Bàbá ó bá wa náà wí, ó bá a wí, ara dúkìá kọjá tààfà dé ó lọ wí.
فلا الجود يفنيها إذا هي أقبلت
Ọkọ̀ mi ti bu mọ́nú àgbàlá wa, àbòwò là á jẹ fọ́lọ́. Wọ́n sì ní bu àwọn ẹ̀mú ní gbèsè ní ó pa wọ́n.
ولا البخل.
Ẹnjìnìá Ahmed Kọ́lá Ibrahim.
يبكيها إذا هي تذهب.
Ẹnjìnìá Kọ́lá, Ẹnjìnìá Kọ́lá. Ọmọ alájí àgbà nù. Ṣé mo lè wí méjì yòókù kí n jókòó? A ti ní ju tó yẹ ká ní lọ. Ẹ̀yin tẹ́ kójọ kójọ, ẹ lọ túká díẹ̀, ẹ lọ túká kọ́rùn yín ó fúyẹ́. Nígbà tí èèyàn bá fẹ́ kúrọ́ọ̀sì bọ́dà ni bàbá ẹnìkan fẹ́ lọ́nà bàgì báyìí, ẹnìkan wá lójú tírélà mẹ́rin tí a bá ń tu ẹrù, ta ní òkọ̀kọ́ lọ?
Ilẹ̀ lọ́nba gini.
Ilé bàgì ni ó lọ, yóò kàn dáná sùkú náà ló wà mẹ́ sùkú ní àti yẹ̀yẹ́ adìẹ wọn ní gógó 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 tí ń tẹ síìlì pa ìkún tó tu tán, ayé ò ti fẹ́ parẹ́. Ẹ lọ yẹn díẹ̀ dálẹ̀, ẹrù yín ti pọ̀ jù, ẹ dààmú lọ́nà ọ̀run.
إذا جادت الدنيا عليك فجد بها.
Ó ní ẹlẹ́ẹ̀kejì, ẹ kọjú sí bíbí má ti kà bẹ́ẹ̀ ta kí n jókòó. Ó ní ẹlẹ́ẹ̀kejì, wàtá màlúù náà máa látúndìrì kú náà.
Allah.
Ó ní gbogbo tẹ́ ẹ̀ ní baálẹ̀ ń lé, ẹ̀ ń ronú lórí tẹ́ ẹ̀ ní bá. Mo ń sọ ọ̀rọ̀ yẹn, dákun, ẹ̀yin mọ̀nyán mọ̀nyán, ẹ kóra ẹ jọ, ẹ ṣe mítìn kí wọ́n jẹ́ kó ara onísinmi. Ọmọ tí wọ́n tí ì bí yóò dáa fún un, àmọ́ ìtàn ò ní kú. Ọlọ́ba aboríjì bàbá.
Àmín.